Daddy, mo ti bẹ̀rẹ̀. Ẹ̀gẹ́ leléyìí.
Ẹ̀gẹ́ ni.
Báwo lẹ ṣe come about tó ti di gàrí?
Ẹ̀gẹ́ ni a ní lórí acres wa, a gbin ẹ̀gẹ́.
Koiki máa post ẹ̀.
Okay. We had a farm, so we had a cassava farm, and we just said this is gari.
And then we're going to do èlùbọ́ too. Èlùbọ́ láfún.
This is 17 of 50 kilogram of gari to be distributed for charity.
They are ready for food.
Charity.
We are giving many to those that are looking that the, I mean, the less privileged in
Yes.
So the less privileged, daddy.
Nigeria.
So nǹkan tẹ́ ń try láti sọ fún wa ń sìn ni pé láti ṣe ètò oúnjẹ ara wa, a ní láti dààmú kiri.
Bẹ́ẹ̀ni.
Àbí ṣé ìlú òyìnbó lẹ ti gbé cassava yìí wá ni?
Rárá o.
Ilẹ̀ yìí náà ni, ilẹ̀ ibo precisely?
Ní ìlú Ìbàdàn bíbá ẹ̀ láti ṣe. A ní Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́, a ní ilẹ̀.
Ọlọ́run láti ṣoko. Ibi láti ṣoko, ibi láti bá ṣe gàrí, adé máa ṣe èlùbọ́ náà.
Bí mo ṣe ń gbóòórùn ẹ̀ yìí gan, èèyàn á ti mọ̀ pé ojúlówó gàrí ni.
Ikó. Máa fi ṣe Kókó ni.
Tó wẹ́ tó dẹ̀
Lẹ́bú tí wọ́n fi ń ṣe lẹ́bú.
Ẹ o.
Kókó gàrí tí wọ́n fi ń ṣe lẹ́bú. Ó ní oṣẹ́ ti rí. Our diaspora ni wọ́n, retired engineer ni daddy àti retired nurse náà ni mummy. Ṣe ti rí wọn, wọ́n ti di farmer báyìí o. This is Koiki Media, bringing the world closer to your doorstep. Ebi ò lè pa wá mọ́ ní ilẹ̀ Yorùbá, ṣe ti rí.